QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ làwà tí a tún ti ń kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin alára wa, ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ló tún kí n pé a tún kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ Timothy Adégòkè, mo gbọ́ kinní kan, ó dẹ̀ jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, because wọ́n níbi tí alágbára ti ń ṣe wàhálà, arọ tí ò lè dìde, wọ́n máa ń rí ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀rọ̀ Timothy Adégòkè, mo gbọ́ tuntun, tàbí kí n sọ pé mo rí èèmọ̀ lórí àtẹ. Mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu brọ́dà mi. Mo sọ fún yín pé mo wà ní Nàìjíríà níjẹ̀ló, àtèmi àtOríyọmí Hamzat àjọ wà ní ọjọ́ náà lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn tiẹ̀ ń rò pé a ṣé pé ẹ tiẹ̀ sún mọ́ra wọn báyìí. Mo wà lọ́dọ̀ Oríyọmí, mo dún bẹ́ẹ̀, mo yà, mo jàmọ̀lá ń bàdàn. Ìgbà mo á gbọ́ kinní kan tí Oríyọmí gbé jáde, mo wá rò pé ọ̀tọ̀ níbi táwọn èèyàn ń fojú sí lórí ọ̀rọ̀ Timothy Adégòkè versus Ramon Adédoyin. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n wà ní Nàìjíríà àtàwọn tó wà lókè òkun tán wà ní diaspora, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ibi tí wọ́n ń fi ọkàn sí lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti Ramon Adédoyin, ìdájọ́ òdodo làwọn èèyàn ń retí, tí a dẹ̀ gbàgbọ́ wípé ọ̀rọ̀ náà, onídàájọ́ ìyá tó jẹ́ ìyá alálùbáríkà tó jẹ́ onídàájọ́ tó wà nídìí ẹjọ́ náà, gbogbo èèyàn ló ń kan sára sí ìyá yìí wípé àwọn mọ̀ pé ìdájọ́ òdodo ó máa fi ìdí múlẹ̀. Ṣùgbọ́n ó láwọn point kan tí Oríyọmí Hamzat kéde jáde tí mo wá rí i pé àfi ká sọ fún yín. Ó láwọn point kan tó jẹ́ wípé mo gbọ́ nínú ọ̀rọ̀ tí Oríyọmí sọ. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín tuntun ni o, màá dẹ̀ play ẹ̀ fún yín tí ẹ láǹfààní àti gbọ́. Oríyọmí Hamzat ti tẹnu bọ̀rọ̀, ó láwọn ọlọ́pàá sì ń léun káàkiri. Ó ní kí lòun ṣe fún àwọn ọlọ́pàá? Àwọn ọlọ́pàá tá a wá ń sọ yìí, ṣé Dr. Abdulrahman Adédoyin náà ló ṣe ràn wọ́n? Tó bá jẹ́ pé òun náà ló sì ràn ọlọ́pàá, ẹ̀rí pókù díẹ̀ káàtó. Àbí èèyàn tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ bó ṣe wà yìí, ẹnikẹ́ni ò pè ní criminal, èèyàn ò dẹ̀ lè sọ pé innocent ni. Àárín méjì ni gbogbo èèyàn wà. Ìwọ tó bá pe Dr. Abdulrahman Adédoyin ní criminal, ìwọ gan ti ṣẹ̀ sófin. Ìwọ tó bá dẹ̀ sọ pé innocent ni, ìwọ gan o tún wrong, because kò sí ẹnìkankan nínú èèyàn tó lè sọ pé criminal ni tàbí kó sọ pé innocent ni. Ilé ẹjọ́ nìkan ló láǹfààní àti sọ bẹ́ẹ̀. Now, ọjọ́ kìíní àná la gbọ́ kìíní náà tiẹ̀ ti ń súnmọ́ bí ọdún kan sìn la gbọ́ tí gbàjarè tí gbé kọ́kọ́ jáde pé à Oríyọmí o, wọ́n mọ̀ tí wàá gbé láti Àbújá. Àwọn èèyàn pè mí bá aago ṣe ń dún tolólóhún tolólóhún tolólóhún, wọ́n náà mọ̀ tí wàá gbé Oríyọmí láti Àbújá. Kí ló dé? Kí ló dé? Ta ló nítọ̀hún? Ta ló nítọ̀hún? Kí ló dé? Ìgbà tá a ṣèwádìí, mo pẹ́ nìkíní, mo pẹ́ nìkejì, mo pẹ́ nìkẹta, toró bọ́ sí tòtò ìgbà tí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi, mi ò lè ráàyè yọjú sí Nàìjíríà gbà yẹn. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́ yìí náà mo padà lọ lẹ́yìn bí oṣù kan sígbà yẹn. Ìgbà tí mo ṣèwádìí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ṣàlàyé pé àwọn ọlọ́pàá ni o látàbújá o. Kí náà ló ṣe?
Wọ́n ní lórí ọ̀rọ̀ Adédoyin náà ni. Mo ní ha lédè kan, ọ̀rọ̀ yẹn lọ, ó padà bọ̀. A gbọ́ pé wọ́n fi í lẹ̀, Ọlọ́run ò jẹ́ kí nǹkan kan pa lára. Ṣùgbọ́n ó tún pariwo jáde náà again pé kí ló dé tọ́lọ́pàá ń léhùn káàkiri. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń polówó ọjà ẹyọ kan péré tí mo gbé wá fún yín. Tí n bá ti polówó ọjà yẹn tán, màá gbé voice náà, màá gbé jáde wá fún yín tó jẹ́ pé ẹ láǹfààní láti gbọ́. Iléeṣẹ́ tí a ti ń sọ fún yín òun náà ni o, iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run ló dìídì gbé kalẹ̀ báyìí, iléeṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ tó sì fi hàn àwọn èèyàn ẹ̀ pé ṣé ẹ rí iléeṣẹ́ ilé yìí, bó ṣe wà digbí bẹ́ẹ̀ náà ló sì ṣe wà. Ewé àtegbò ní nǹkan tí wọ́n ń rí sí lọ́dọ̀ tiwọn. Kán mú ewé àtegbò tó jẹ́ ti ìbílẹ̀, wọ́n lọ papọ̀ lọ́nà tìgbàlódé, wọ́n ti modernize. Ó ti kúrò ní pé ayé ìjọ́un, ìyẹn ni pé ewé àtegbò tá à ń sọ yìí, wọ́n ti lọ papọ̀, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sí olómi, wọ́n ti ṣe sí powder. Iléeṣẹ́ OEA wọ́n wá ní ká sọ fún yín o pé gbogbo ẹ̀yin yẹn tó bá dàbí pé àìsàn kan wà lára yín tàbí àrùn, ẹ má dára yín láàmú, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé tewétegbò, gbogbo àwọn tó ń ra oògùn, tó ń ra product wọn, àìsàn tẹ́ ẹ bá lò fún, ojú ẹsẹ̀ ló máa kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní kinní kan tó ń pè lọ́ṣẹ Túdè níléeṣẹ́ OEA. Ọṣẹ Túdè jẹ́ ọṣẹ kan tó jẹ́ pé spiritual soap ni. Ẹni tó níléeṣẹ́ OEA, wọ́n láwọn jogún ẹ̀ lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ni. Mọ̀mọ́ àwọn máa ń fi ọṣẹ Túdè, wọ́n máa fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro láyé ìjọ́un nígbà táwọn kéré. Wọ́n nígbà táwọn wá dàgbà ni mọ̀mọ́ wá sọ pé iṣẹ́ yìí ló gbọ́dọ̀ ṣe o. Ọṣẹ Túdè, iléeṣẹ́ OEA wọ́n tà ní ọdún tó kọjá, ogunlọ́gọ̀ àwọn èèyàn ló rà á. Ṣùgbọ́n bí wọ́n ṣe rà á lọ́pọ̀ yanturu, bí wọ́n ṣe rà á tó, àwọn èèyàn pè mí, wọ́n ròyìn fún mi pé ah, ọṣẹ yẹn, ọṣẹ Túdè ní lóòótọ́. Wọ́n ní tán bá ti lò ó, ìṣe ni gbogbo ìṣòro táwọn bá ní á dẹ̀ kúrò lọ́wọ́ kan. Ìwọ náà béèrè fọṣẹ Túdè, fi wẹ̀ kó wẹ̀ nǹkan tó jẹ́ spiritual problem kúrò láyé ẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ọṣẹ Túdè yẹn ó ń ṣiṣẹ́ lóòótọ́ o, àmọ́ agbára Ọlọ́run òun ló wà nínú ẹ̀. Ewé kan ò ní jábọ́ lórí igi kọ́ lọ́ máa mọ̀ pa ẹ̀. Ẹ̀já gbọ́ polówó. Lẹ́yìn polówó, kí n fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ OEA, káwá tẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera èèyàn ni ó jẹ wọ́n lógún, ìlera gbogbo àwọn èèyàn pátá òun ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè ọṣẹ Túdè lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat. Ẹ wá bí wọ́n pé ṣé lóòótọ́ ni pọ́ṣẹ Túdè máa ń túni sílẹ̀ lọ́wọ́ ìṣòro? Wọ́n á sọ fún yín pé bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà béèrè ẹyọ kan, ẹ fi wẹ̀kẹ́ wẹ ìṣòro tó wà lára yín dànù. Ẹ gba fóònù nọ́mbà wọn: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ̀yin èèyàn, ẹ já lọ lórí ètò tá a gbé wá gangan. Mo ní lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti Dr. Abdulrahman Adédoyin, Oríyọmí Hamzat ké gbàjarè kan jáde. Nígbàjarè eléyìí tó jẹ́ pé gbogbo wa òun náà ló yẹ ká jọ fi etí gbọ́. Ọ̀rọ̀ ńlá gbà ni o, ọ̀rọ̀ ńlá. Kí ni mo pè é? Ọ̀rọ̀ ńlá gbà, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo èèyàn pátá òun ló yẹ kán tẹ́tí.
Gbogbo èèyàn pátá òun ló yẹ kán lajú. Gbogbo èèyàn pátá òun ni ọ̀rọ̀ yìí kàn. Ẹ rí, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ díẹ̀ ń bẹ́ẹ̀ náà kẹ́ gbọ́ nǹkan tó Oríyọmí Hamzat ti sọ.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi send, ẹ máa bá mi share, ẹ dẹ̀ máa bá mi send love àti like. Well, I know they will flag it. I know my Facebook may have issue as from today. Yeah, mo mọ̀ pé Facebook mi lè ní issue lẹ́nu, but ẹ máa bá mi ẹ máa bá mi ẹ máa bá mi ẹ máa bá mi like, ẹ máa share ẹ. Àwọn ẹni bí àwọn ìka abaniláyé jẹ́. Ẹ̀hẹ́n, gbogbo wa la mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Gbogbo wa la sì mọ ibi tóbìnrin kọ̀dí sí bímọ, ká tó sọ pé kó lóyún ọkọ̀dí sí ná. Gbogbo àwa tá a ti bímọ, a mọ tí wọ́n ń pè lọ́mọ. Àwọn tí ò tí ì bímọ, tí wọ́n ń wojú Ọlọ́run fọ́mọ, àwọn náà mọ tí wọ́n ń dojú kọ lórí ọ̀rọ̀ ọmọ. Kéèyàn tó wá jẹ́ breadwinner of the family, breadwinner of the family tí gbogbo ẹbí ń wò lójú, immediate family and extended family, even gbogbo òlú Èrúwà pátápátá, gbogbo òlú Èrúwà, bí wọ́n ṣe bí ọmọ gidi tó, táwọn ọmọ gidi, àwọn olókọ olókì olókìkí kan tó pọ̀ lérúwà tó, ó sì jẹ́ ìkan nínú àwọn tí àwọn tó jẹ́ aṣáájú, àwọn aṣáájú aṣáájú Èrúwà, àwọn ẹni ńláńlá tí wọ́n wò pé àwọn ò tún gbé nǹkan lé lọ́wọ́, yóò tún máa tẹ̀ láwọn ní generation tiwọn ní bí èjì ẹ̀sìn mọ́, tí kálukú sì ń ròyìn tó ti gbé sínú ayé. Kéèyàn wọ òtẹ́ẹ̀ kó fẹ́ sùn, ẹ̀dẹ̀ pádànù, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. A dẹ̀ rí òkú ọmọ yẹn bí tán lọ bò mọ́ tó wú bente. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi nǹkan jáde láti parọ́ mọ́ ọmọ yẹn pé bóyá ó ń bẹ́ nìkan sùn ni, bóyá ó lọ ṣe kinní kan ni, ẹ marathon sex ni. Èèyàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tọ́lọ́ ọba àlekè ọlá, ọba tí máa dájọ́, tí ó padà fìyà jẹ, tí ó fi ṣẹ̀sín, tí gbogbo ayé ó mọ̀, ó lọ gbé show kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá ní attention to Oríyọmí Hamzat o, attention to Oríyọmí Hamzat o, àti gbogbo àwọn tí wọ́n ń bú innocent kinní kan o. Ó ti jẹ̀bi lábẹ́ òfin, torí pé àwa ò sọ pé Adédoyin innocent ni àbí kìí ṣe innocent. Ẹni tó lè proof ẹ̀ wrong, proof ẹ̀ pé innocent ni àbí kìí ṣe innocent, òun náà nílé ẹjọ́ tí wọ́n wà yẹn. Ẹnì kò dẹ̀ láṣẹ àti sọ pé innocent ni for now, àbí kéèyàn sọ pé criminal ni. So àwa ò sọ pé criminal ni, àwa ò dẹ̀ sọ pé innocent ni. N táwa ń sọ fún yín ni pé a fẹ́ ìdájọ́ òdodo. Ẹ̀yin náà wá gbọ́, ìdájọ́ òdodo là ń béèrè fún. Kálukú ń jáde lórí YouTube, lórí Facebook, newspaper, publications lóríṣiríṣi. Àwọn agbẹjọ́rò tí wọ́n mú yányán, igun kìíní, igun kejì, àwọn òrówó gba agbẹjọ́rò torí pé àwa ò lówó lọ́wọ́ ní side Timothy. Ṣùgbọ́n ló ń gbé bàbá Fẹ́mi Fálànà dìde fún wa, kò gbowó. Honestly, ah, oh God, kò sí ọmọ tí yóò jẹ́ pé ọmọ tó súnmọ́ mi tàbí tí ó jẹ́ mi gangan mo bí, tó ń wò mí bíi mentor, tó ń wò mí bíi ẹni tí wọ́n fẹ́ fẹsẹ̀ lé ẹsẹ̀ rẹ̀, tí kò tí ì sú, tí kò tí ì rẹ̀ lórí ọ̀rọ̀ Adédoyin pé ah, àwọn ò lè ṣe irú iṣẹ́ tọkùnrin ṣe. Tèmi náà bá wá sọ tí mo bá sọ tí mo ti go through, tí mo tún wá go through lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọmọ Nàìjíríà ẹ mọ̀ wípé ah, òdodo ti jìnnà fa. Ṣé ẹni tí wọ́n ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́ àtúmọ̀ tó yẹ pé wọ́n ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́ pé bóyá criminal ni àbí criminal kọ́, tó yẹ pé ilé ẹjọ́ ló lè pè criminal àbí criminal kọ́, tó tún lè máa order láti ibi tí wọ́n ti mọ̀ pé kọ́lọ́pàá máa gbé èèyàn kan ni? Tí ò bá jẹ́ bó ṣe jẹ́, àwọn èèyàn ń sọ wípé wọ́n máa ń fi mọ́tò gbé máa yìí nígbà tó wà ní Òṣogbo, torí ẹ̀rọ ṣe kígbe kán gbé lọ sí Àbújá, a tún fi pọ̀ lùpì. Ọlọ́run ló ní kán gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó létò gidi tán ṣe tán l'Àbújá ń gbà yẹn, táwọn tí mo ti tó yẹ pé Ọlọ́run ní ètò yìí ò fi dàrú tán.
Síbẹ̀síbẹ̀ náà, ṣé ká mọ̀ ẹbẹ̀ lọ́nkọ́ ni ìdájọ́ tá à ń retí ni? A nígbàgbọ́ nínú ilé ẹjọ́ o, but I am confused. I am confused. I am sad. I cannot understand. Honestly, tí Adédoyin ò bá wà comfortable pẹ̀lú bí mo ṣe handle matter, ètò bá ti jáde ní ẹ̀wọ̀n, kó pè mí lẹ́jọ́ náà. Let him file his application to the court of law. Kí ilé ẹjọ́ dẹ̀ sọ mo jẹ̀bi àbí mo jẹ̀bi àbí mo jàre. Kí ló dé táwọn ọlọ́pàá ń lé mi káàkiri? The other time, this same time next year, I mean last year, òun lè wá gbé mi Ìbàdàn. This same time last year, òun lè wá gbé mi Ìbàdàn. Tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ mi káàkiri, tẹ́ ẹ ń tẹ̀lé mi lọ gbogbo ibi tí mo lọ, kẹ́ ẹ tó padà gbé mi lọ. After almost a week tẹ́ ti sọ mi káàkiri, ẹ padà gbé mi lọ sí Àbújá. Fine. Adábùjá sọ fún yín pé ọ̀rọ̀ yìí, wọ́n ti sọ ní kóòtù kan lóṣù ní Ifẹ̀. Wọ́n ti ní Adédoyin ò ní right láti dí mi lọ́wọ́ iṣẹ́ mi.
Ẹ̀yin yẹn wa, ṣe rí tí ọkùnrin bá ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, àwọn Yorùbá gbàgbọ́ pé àkọ́ṣẹ́ ló ń ṣe o. Tí ọkùnrin tó bá gorí stage tó ń sun rárá, kàkà kún pé tó ń kéwì, fún àpẹẹrẹ, ọkùnrin ń kéwì fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbọ́ pé àkọ́ṣẹ́ ló ń ṣe. Ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, àkọ́ṣẹ́ ló ń ṣe. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ ó ṣe Timothy Adégòkè, Ramon Adédoyin, ó ṣe Ramon Adédoyin, ẹni pé case yẹn ti wà nílẹ̀ tipẹ́, tí a dẹ̀ gbàgbọ́ pé ìyá tó wà nídìí ẹjọ́ yìí, ìyá alálùbáríkà tó máa dájọ́ yẹn dáadáa ni. Ẹ̀yẹn wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí former senator yìí, Ike Ekweremadu. Ẹni pé torí pẹ̀lú òyìnbó ló ti ṣẹlẹ̀, ìdájọ́ yẹn wọ́n sún sún bí ẹ̀mí ló kan, wọ́n dẹ̀ gbé ìdájọ́ kalẹ̀ pé ìdájọ́ àwọn ni pé ó máa lọ sẹ́wọ̀n ìyọdún báyìí. Ẹni pé ó ní ẹni tó ṣẹ̀, ó ti mọ̀ pé òun ṣẹ̀. But ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí, wọ́n lọ́rọ̀ sùnùkùn, ojú sùnùkùn báyìí náà la fi máa ń wò ó. Ọ̀rọ̀ yẹn ka Oríyọmí Hamzat àtàwọn tó ń ṣe é láyà débi pé kò sẹ́ni tí ò ti rò lóòótọ́ pé à, èmi ò lè tẹ́rí sírù nǹkan báyìí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí Oríyọmí náà sọ pé ṣébi tí nǹkan dé dúró báyìí, ṣé ká máa bẹ lọ́nkọ́ báyìí? Ṣùgbọ́n a sì tún nígbàgbọ́ pé yóò dáa. Ẹ̀yin èèyàn, ẹ kún fàdúà àti ìgbàgbọ́ wa nínú adájọ́ ìyá alálùbáríkà tó ń ṣe ẹjọ́ yẹn lọ́wọ́. Ìyá alálùbáríkà tó ń ṣe ẹjọ́ yẹn lọ́wọ́, a ní ìgbàgbọ́ gidi gan nínú ìyá yẹn wípé ìdájọ́ òdodo tí gbogbo èèyàn ti ń retí, òun náà ni ó máa jáde. Now, ká wá fi ìyẹn padà wá sí orí ìròyìn ńlá kan eléyìí tí ó jáde fún ọwọ́ ọ̀sán yìí. Wọ́n ní tear gas tí àwọn ọlọ́pàá tí wọ́n tú sílẹ̀, wọ́n ló sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ di èrò ilé ìwòsàn ní Òṣogbo. Àwọn ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́ ló sọ bẹ́ẹ̀. Ìpayà gba ìlú Òṣogbo ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí ìròyìn jáde sí ìlú wípé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama Fákúnlé Comprehensive High School lọ́ṣogbo, wọ́n ní wọ́n dèrò ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n fa afẹ́fẹ́ gáàsì símú. Ìròyìn sọ pé ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù karùn-ún ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ìròyìn sọ pé àwọn akẹ́kọ̀ọ́ kan wọ́n dákú rangbọ̀dàn lẹ́yìn tí wọ́n fi afẹ́fẹ́ tear gas tí wọ́n fà á símú, èyí tí àwọn ọlọ́pàá kò gbèrègbè tí wọ́n tú sílẹ̀. Àwọn ọlọ́pàá náà ní ibùdó PMF 39 lọ́ṣogbo la gbọ́ pé lásìkò tí wọ́n ń dán àwọn irinṣẹ́ wọn wò ní nǹkan bí aago 9 àárọ̀ ni wọ́n tú afẹ́fẹ́ tear gas náà sílẹ̀. Lẹ́yìn tí wọ́n sì tú sílẹ̀ ní oòrùn àti èéfín tear gas náà wọ inú ọgbà ilé ẹ̀kọ́ Fákúnlé tó wà ní àdójúkọ ọ́fíìsì àwọn ọlọ́pàá náà, tí àwọn kan lára wọn sì fi dákú rangbọ̀dàn. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún wọ́n ti wà ní kíláàsì wọn nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Kíá sì ní àwọn olùkọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ adóòlà ẹ̀mí tìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn akẹ́kọ̀ọ́ tó dákú lọ sí ilé ìwòsàn aládàáni kan tó wà nítòsí. Àti ilé ìwòsàn fásitì ìpínlẹ̀ Ọ̀ṣun náà wọ́n lòun náà gbẹ̀yìn.
Ìròyìn ọ̀hún tó ṣẹlẹ̀ yìí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ òbí yabo ilé ẹ̀kọ́ náà láti mú ọmọ wọn lọ sílé, tí àwọn kan sì ń darí sí ilé ìwòsàn láti wá ọmọ wọn. Olùdarí àjọ tó ń dóòlà ẹ̀mí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Elizabeth Arówóṣafẹ́, ó sọ fún ìwé ìròyìn Punch pé akẹ́kọ̀ọ́ 11 ni àwọn gbé lọ sílé ìwòsàn Uni Ọ̀ṣun nígbà tí kò sí ààyè fún wọn mọ́ ní ilé ìwòsàn aládàáni tó wà nítòsí ilé ẹ̀kọ́ náà lòun náà tẹ́wọ́ gbà wọ́n. Bákan náà ni àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ girama náà wọ́n pàṣẹ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó kù láti máa lọ sí ilé wọn. Iléeṣẹ́ ọlọ́pàá fèsì lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá, ó sọ nínú àtẹ̀jáde kan tó fi síta ní òwúrọ̀ ọjọ́rú pé àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní wọ́n ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ ọ̀hún láti wo bí nǹkan ṣe rí. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà ló ti gba ìtọ́jú nílé ìwòsàn tí wọ́n sì ti padà sí ilé àwọn òbí wọn. Bákan náà ni arábìnrin Ọ̀pálọ́lá sọ bí àwọn ọlọ́pàá ṣe tú tíágà sílẹ̀ kì í ṣe tuntun, nítorí pé ara àwọn ìgbáradì wọn ni ní gbogbo ìgbà. Ó ní afẹ́fẹ́ ló gbé èéfín gáàsì náà wọ inú ọgbà ilé ẹ̀kọ́ náà. Ìròyìn míì rèé tó sọ pé gbogbo ẹ̀yin tí gómìnà ìpínlẹ̀ Kwara àtẹ̀yin tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n lè mà kú oríire. Ìròyìn sọ pé gómìnà Kwara àti ti Ọ̀yọ́ di alága àti igbákejì alága ẹgbẹ́ àwọn gómìnà ní Nàìjíríà. Ìròyìn sọ pé gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ni wọ́n ti kéde gẹ́gẹ́ bí alága àti igbákejì fún ẹgbẹ́ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Abdulrazak ló gba ipò náà lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Sokoto tẹ́lẹ̀, eléyìí tíjọba rẹ̀ fẹ́ parí, Aminu Waziri Tambuwal, ẹni tí sáà ìjọba rẹ̀ yóò parí lọ́jọ́ 29 oṣù karùn-ún. Èyí ló jáde nínú tí gómìnà Tambuwal sì buwọ́lù fún àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé ẹgbẹ́ náà nílùú Àbújá. Àtẹ̀jáde náà kéde pé gómìnà ìpínlẹ̀ Kwara ní alága, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí yóò sì jẹ́ igbákejì. Wọ́n ní kí ni àwọn kókó tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa alága àti igbákejì tuntun náà? Lọ́jọ́ 5 oṣù kejì ọdún 1960 ni wọ́n bí Abdulrahman Abdulrazak sínú ẹbí AGF Abdulrazak ti ìlú Ìlọrin níjọba ìbílẹ̀ Ìlọrin West, nìyẹn nípínlẹ̀ Kwara. Bàbá rẹ̀ ní agbẹjọ́rò àkọ́kọ́ ní ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọdún 2019 ní Abdulrahman Abdulrazak ló tún pakitímọ́lẹ̀ láti díje du ipò gómìnà ìpínlẹ̀ Kwara lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó sì gbégbá orókè. Abdulrazak ló tún ṣẹ̀ṣẹ̀ wọlé fún sáà kejì nínú ètò ìdìbò tó kọjá gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kwara. Bákan náà, nípa igbákejì alága tuntun fún ẹgbẹ́ náà, Ṣèyí Mákindé, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wọlé fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún sáà kejì ni o. Mákindé, ẹni tó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, àbí Abí Mákindé ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 1967 sínú ìdílé Pa Ọlátúbọ̀sún Mákindé àti Madam Abigail Mákindé tí agboolé Àìgbọ́fá ní ọjà àbá nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Oríṣiríṣi ẹgbẹ́ òṣèlú ló darapọ̀ mọ́ kí ó tó di pé ọmọ ó mòye fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lọ́jọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2018, tí ó sì jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tí ó wáyé ní ọjọ́ 23 oṣù kejì ọdún 2019 pẹ̀lú òǹkà ìbò tó jẹ́ 515,621. Ìròyìn mi tòrè lọ́wọ́ ìsàlẹ̀ níbi tó ti sọ pé ẹ̀yin èèyàn, wọ́n ní ṣé Buhari ó tọ́ sí lóòótọ́ àbí kò tọ́ sí? Àwọn kan ní bẹ́ẹ̀ ni ó tọ́ sí, a sì faramọ́. Bẹ́ẹ̀ làwọn míì yín mú pé kò sí nǹkan tó jọ o, àwọn ò ní faramọ́, bẹ́ẹ̀ làwọn ò sì ní gbà. Ìròyìn ọ̀hún ló ń sọ pé èrò ọkàn àwọn ọmọ Nàìjíríà sọ̀tọ̀ọ̀tọ̀ lórí bí wọ́n ṣe fẹ́ fi afárá Niger Bridge kejì sọrí ààrẹ Muhammadu Buhari. Bí àwọn kan ṣe sọ pé ó tọ́ sí làwọn kan ní kò tọ́ sí, tí wọ́n sì ń ṣe ní ìfàǹfà. Ṣùgbọ́n Babátúndé Rájí Fáṣọlá tó jẹ́ mínísítà fún iṣẹ́ òde sọ̀rọ̀, ó ní orúkọ ààrẹ Buhari ni a fi sọrí afárá Niger Bridge kejì, bó ṣe máa jẹ́ nìyẹn o. Ẹ̀yìn yẹn wa lábala ìròyìn wa fún tàsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ tó pàdé wa ní abala tó kàn fún ìròyìn tuntun míì.
Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat ló ti ń kà á fún yín.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.